Mo Bọ́lájí Olúgbénga ọmọ pìtàn mo kí ẹ kí ẹ dáadáa. Ó ní ọpẹ́ ló yẹ. Bọ́lájí dúpẹ́ lónìí.
Ọpẹ́ ló yẹ.
Ó fàdà.
Ó wà láyé.
Ó ń dúpẹ́.
Ó wà láyé.
Ó ní
Ọpẹ́ ló yẹ.
ọkọ̀ Bímbọ́lá ló ń dúpẹ́.
Ọpẹ́ ló yẹ.
Bàbá Anna ó ń ṣọpẹ́.
Ọpẹ́ ló yẹ.
Bàbá Samson ó ń dúpẹ́.
Ó wà láyé.
Bàbá Fẹ́ràn.
Ó wà láyé.
Bàbá David.
Ọpẹ́ ló yẹ.
Bàbá Solomon ó ní gbogbo ayé.
Ìtẹ́ mọ́ wa, kò gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ dìde kẹ̀yìn Olúwa. Hallelujah ní orin wa. Hallelujah wà nínú ìṣe wa.
Ọlọ́run mi.
Ìyá ìfẹ́, ìyá ayé kan, wọ́n tẹríba fún Olúwa.
Ẹwà Bọ́lájí pìtàn mo kí ẹ kí ẹ dáadáa. Happy birthday to you. O ti ṣe yí, wàá tún ṣe mí. Ìgbọ́dún ọdún kan ni. Mo kí ẹ kí ẹ. Bíbí rẹ kò ṣe fowó ra. Ẹ bá mi kí DG NVAA Lagos State Èkó Àkété. Ọmọ ọmọ mi ló ń pín pìtàn mo kí ẹ kí ẹ. Ọmọ ọmọ kẹ́pìtàn ṣáà dá gànjọ́
Jọgọjọ.
Bọ́lájí sọ fún wọn, Ọlọ́run mi mo wá dúpẹ́. Ó ń dúpẹ́ ló ń ṣọpẹ́.
Ọlọ́run mi mo wá dúpẹ́.
Ó dúpẹ́.
Ọlọ́run mi mo wá dúpẹ́.
Fádà ó ń ṣọpẹ́.
Ọlọ́run mi mo wá dúpẹ́.
Ó ní
Ẹ̀yin lọ́ba tó ṣe tàná.
Adémọ́ní
Ẹ̀yin lọ́ba tó ṣe tòní.
Bàbá Solomon.
Ó dájú pé ẹ ó ṣe tọ̀la. Ọlọ́run mi mo wá dúpẹ́.
Bá mo bá lájí ọmọ pìtàn. Àwo Mr. Governor gbogbo ara ni mo fi kí ẹ ṣá máa dá gànjọ́.
Jọgọjọ.
Àní mo ní kí wọ́n ṣá máa dúpẹ́, kí wọ́n ṣá máa dúpẹ́ ló yẹ.
Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́ ẹ kó sábà dúpẹ́ ló tọ́.
Kí wọ́n ṣá máa dúpẹ́, kí wọ́n ṣá máa dúpẹ́ ló yẹ.
Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́ ẹ kó sábà dúpẹ́ ló tọ́.
Ẹ Bọ́lájí àfọyà ní apájẹ.
Kò sí ohun ẹ̀rù kan.
Mo ní
Iná tí jó kò lè sùn mọ́. Ògùn èṣù ti di wíwó mọ́lẹ̀.
Mo ní
Ó rọ́mọ àgbélébù rẹ̀.
Ọlọ́run.
Ó ka ohun gbogbo sásán.
Mo ní
Má bẹ̀rù ìrẹ̀ ọkọ mi. Ayọ̀fẹ́ nínú ẹ̀jẹ̀ Jésù.
Mo ní
Èmi kò ní fi ọ́ sílẹ̀.
Bàbá.
Jésù Olùgbàlà mi. Inú rẹ̀ ní iye mi wá. Ẹ̀lẹ́dẹ̀ Olùgbàlà mi.
Ó ní ọjọ́ agbára náà.
Tí ọ̀sán dòru.
Abọ́lájí
Sásọjọ́ mi bọ̀ kalẹ̀.
Fádà.
Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ òkè lólè.
Fádà dúpẹ́ ló dúpẹ́ ló ní.
Àwọn ẹyẹ òkè lólè.
Ọlọ́run.
Lólè oore ọ̀fẹ́. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ òkè lólè.
Ọ̀nà iye, ọ̀nà iye màá rẹ̀ o.
Ọ̀nà iye, ìrè o, ọ̀nà iye.
Mo Bọ́lájí Olúgbénga Pìtàn, bàbá Anna, bàbá Samson, bàbá Fẹ́rànmi, bàbá David, bàbá Solomon. Ó ní ọ̀nà iye, ọ̀nà iye màá rẹ̀ o.
Ọ̀nà iye, ìrè o, ọ̀nà iye.
Ó wá ní ìjọ mímọ́ tọ̀nà rògbò rẹ̀.
Ìràwọ̀ yọ lókè.
Ìjọ mímọ́ tọ̀nà rògbò rẹ̀ sẹ́.
Ìràwọ̀ yọ lókè.
Ẹ wá wo bó tilẹ̀ wà tó.
Ẹ wá wo bó tilẹ̀ wà tó.
Ẹ wá wo bó tilẹ̀ yọ̀ tó.
Ẹ wá wo bó tilẹ̀ yọ tó.
Àwọn yìí bàbá.
Àwa yìí bàbá.
Mo Bọ́lájí yìí bàbá.
Àwa yìí bàbá.
Ọlọ́run ọ̀ṣọ́fà ní bàbá wa.
Àwa yìí bàbá.
Ọlọ́run ọ̀ṣọ́fà ní bàbá wa.
Àwa yìí bàbá.
Ó ní Jésù Kristi ní bàbá wa.
Àwa yìí bàbá.
Ọmọ pìtàn mọ́ kíyẹ́kíyẹ́ bíbí rẹ̀ kò.
Ó ṣe fowó ra. Ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀ jọ́. Bọ́lájí pìtàn ṣámadà.
Kọjọ́kọjọ́.
Ó ń pè mí lọ́wọ́.
Ó jẹ́.
Ọmọ pìtàn ó ń pè mí ránṣẹ́.
Ó jẹ́.
Ah, ìgbà ọdún ọdún kan ni. Ìgbà ọdún
Ọdún kan.
Ó ti ṣe yìí, wàá tún ṣe mí mọ́ kíákíá. Ọ̀rọ̀ rẹ ló ń sọ lọ́wọ́. Ọkọ̀ bí Bọ́lá tó gbójú owó. Díjì Mutọ́fẹ́ ikú Lagos State o. Gbogbo NVA ìkáwẹ́ ló wà. Àwọn Babájídé Sanwó-Olú. Ó ní wọ́n rò wá pé.
Wọ́n ṣe yẹ̀yẹ́. Wọ́n yìnbọn sí wa. Ọlọ́run sọ ẹ̀kọ́ wa dógó.
Fọ́dà ní pé.
Wa kò gbèjà wa. Ọwọ́ ayé kò ní tẹ̀ wá.
Rárá rárá rárá.
Irú ibi tọ́ta ró. Ire ló dá sí fún wa.
Ó yá sọ fún wọn wípé
Wọ́n rò wá pé
wọ́n ní
wọ́n ṣe yẹ̀yẹ́.
Wọ́n ṣe yẹ̀yẹ́, wọ́n rò wá pé.
Wọ́n yìnbọn sí wa. Ọlọ́run sọ ẹ̀kọ́ wa dógó.
Ilẹ̀kùn ayọ̀ tọ́ta ṣe báwọn tí yóò fádà.
Ìlú Canada ni wọ́n ti ṣe.
Ilẹ̀kùn ayọ̀ tọ́ta ṣe báwọn tí yóò mú ní.
Ìlú Canada ni wọ́n ti ṣe.
Bọ́lájí, ìlú Canada ni wọ́n ti ṣí mo níṣẹ́.
Ìlú Canada ni wọ́n ti ṣí.
Ee, Ọlọ́run ti ṣí ti Canada, ó tún ṣí tèkó. Àti ṣí ti Canada, a tún wá ṣí tèkó sẹ́. Ilẹ̀kùn ayọ̀ tọ́ta ṣe báwọn tí yóò ó ní.
Gbọ̀ngàn BOS ni wọ́n ti ṣe.
Ẹ sọ fún wọn kọ́gbọ́n sétí ilẹ̀kùn ayọ̀ tọ́ta ṣe báwọn tí yóò. Bọ́lájí.
Gbọ̀ngàn BOS ni wọ́n ti ṣe.
Gbọ̀ngàn BOS ló bá wa ṣí mo ní.
Gbọ̀ngàn BOS ló bá wọn ṣe.
Ilẹ̀kùn ayọ̀ tọ́ta ṣe báwọn tí yóò.
Gbọ̀ngàn BOS ló bá wọn ṣe.
Ó ní ó ti mú mi gbàgbé.
Ó ti mú mi gbàgbé.
Ìbànújẹ́ àtijọ́.
Ìbànújẹ́ ìgbàgbọ́.
Bọ́lájí Pìtàn ló ń dúpẹ́ lónìí.
Ó ti mú mi gbàgbé.
Ìbànújẹ́ ìgbà kan.
Ìbànújẹ́ ìgbàgbọ́.
Pìtàn. Ó ní
Àṣewẹ́rẹ́ ní Ṣolúwa.
wẹ́rẹ́wẹ́rẹ́ ló ṣe
Ọba tí gbogbo tó jẹ́.
tó ń jẹ́.
Àṣewẹ́rẹ́ ní Ṣolúwa.
Ó ní
Ọba tí gbogbo tó jẹ́.
Ó ní
Bí rẹ̀ o, ta ló dàbí rẹ̀ o?
Ó dúpẹ́ Alágbára.
Alágbára. Bí rẹ̀ o, ta ló dàbí rẹ̀ o? Alágbára. Ọba tó gbé ògo kárí ògo láti inú ògo lọ sínú ògo.
Ó ní
Ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ̀ o? Alágbára.
Alágbára.
Ọba tó gbé ògo kárí ògo láti inú ògo lọ sínú ògo.
Ó ní
Ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ̀ o? Alágbára.
Alágbára lọ́lọ́run wa.
Agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára.
Fádà ó ń dúpẹ́ ó ń ṣọpẹ́ alágbára lọ́lọ́run wa.
Agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára.
Ẹ bá mi kí Bọ́lájí ọmọ Pìtàn. Awarawa àti ríra wa ológi ní ti rọ́mọ rẹ̀ kún. Kẹ́nikẹ́ni má nà bọ̀bọ̀ yẹn.
Ara wa ni, Ara wa ni bọ̀bọ̀ yẹ, ara wa ni.
Bọ́lájí.
Ó ní sílò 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 sílò.
Sílólóló, sílólóló, síló, sílólóló.
Lọ́lọ́lọ́. Àná gbangba làlẹ́ kóra kéde ilé rọgbọ́n. Ẹ bá mi kí Bọ́lájí pìtàn aṣọ bora fẹ́ni tí ò ní. Ológun rẹ́bí Bọ́lájí sọ fún wọn kan gbọ́ sétí. Ìwọ gangan ló ń sọ náà.
Lọ́lọ́, lọ́lọ́, lọ́lọ́.
Aṣọ bora fẹ́ni tí ò ní. Ológun rẹ́bí afúnimáwo bẹ̀. Bọ́lájí ṣe ló ń sọ náà.
Lọ́lọ́, lọ́lọ́, lọ́lọ́.
Fádà ibi tó ti rí tá a ṣe ṣe.
Àgbàdo òní wọ́n bẹ̀.
Ibi tó ti rí
Tá a jẹ́ ṣe.
Bọ́lájí.
Àgbàdo òní wọ́n bẹ̀.
Ah, ọmọ ológo náà rèé o. Ah,
Ọmọ ológo náà rèé.
Bọ́lájí ògo ti yẹrọ limited. Ẹ sọ fún pé
Àwọn tá ẹnu network.
wọ́n kankan ló ń sọ
Lọ́lọ́, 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 lọ́lọ́.
Bàbá Rẹ́nà tó pọ́jú owó. Bàbá Samson mọ kíyẹ́kíyẹ́. Bàbá Maria mo bá ròde. Bàbá David, Bàbá Solomon. Ọmọ rọmọ kẹrin pìtàn. Ọlọ́lá ọlọ́lá mo bá ròde. Ọlọ́lá yé mo ní tèmi. Fádà ó ní òbírí pópó ti pò. Òbírí pópó ti pò. Ó ní òbírí pópó ti pò. Òbírí pópó ti pò. Ó tún ní Chineke na-emegokwa ogbenye osege.
Every day by day I just dey celebrate o.
Bọ́lájí.
Everything I do is just dey penetrate o. I just want to say oh thank you Jehovah.
Fádà.
See I'm living like I getting just for my ghetto.
Ó ní
Never forget where I come from, not forget you. No, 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 no. I just want to say oh thank you Jehovah.
Ó ní
Urekele riwo tuntun fada fada eh.
Ah,
Fada fada eh.
Bọ́lájí Adékọ̀ àmúlóyà o.
Fada fada eh.
Ó
Fada fada eh.
Eva ọmọ pìtàn mo kíyẹ̀kíyẹ̀ many happy returns. Ọlọ́láyé tí mo rí rí sábàdà gànjọ́.
Jọgọjọ.
Ó ní mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Ọlọ́run.
Mi ò mọ̀ ní tó fi fẹ́ràn mi.
Fádà ló sọ bẹ́ẹ̀.
Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀.
Ah,
Mo ṣáàrí pé Jésù fẹ́ràn mi.
mi ò máa mọ̀ rárá.
Mi ò mọ̀ ní tó fi fẹ́ràn mi.
Bọ́lájí ló dúpẹ́.
Mi ò mọ̀ ní tó fi fẹ́ràn mi.
Ọmọ pìtàn ṣọpẹ́.
Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀.
Ó ní
Mo ṣáàrí pé Jésù fẹ́ràn mi.
ó yá ẹ wá wò.
Ó já sọpẹ́.